A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Agbèfọ́ba fún àjọ ilẹ̀ Áfíríkà The Economic Community of West African States Defense Chiefs ti fẹnukò lórí bí wọ́n ó ṣe lo ìlànà ológun láti fi dá ìjọba padà bí ìjíròrò kò bá ṣeé ṣe. Gẹ́gẹ́ bí ilé-iṣẹ́ ìròyìn Reuters ṣe jábọ̀, Kọmíṣánná fún ọ̀rọ̀ Òṣèlú, Àlàáfíà àti Ààbò fún àjọ ECOWAS, Abdel-Fatau Musah, sọ eléyìí lánàá Ọjọ́bọ̀ láì sọ ìgbà tí yóò bẹ̀rẹ̀. Wọ́n sọ eléyìí lẹ́yìn ìpàdé ọlọ́jọ́ méjì tí àwọn òṣìṣẹ́ ológun ilẹ̀ Áfíríkà tí ó wáyé ní ìlú Accra, orílẹ̀-èdè Ghana, níbi tí wọ́n ti yànnàná oríṣiríṣi ọ̀nà tí wọn yóò gbé ìgbésẹ̀ yìí gbà. Ikọ̀ àjọ ECOWAS wá sọ àsọdájú wípé àwọn ti ṣetán láti gbé ìgbésẹ̀ ológun fi dá ìjọba tiwantiwa padà ní ilẹ̀ olómìnira Niger lẹ́yìn tí àwọn ológun ilẹ̀ Niger kọ̀ láti yọ̀ǹda Ààrẹ Mohamed Bazoum tí wọ́n fi sí àhámọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Pẹ̀lú àkọlé gàdàgbà ni wọ́n ṣe ìkéde ìta-gbangba lórí pátákó (billboard) pẹ̀lú àkọlé tó sọ wípé "Ojú gbogbo lára ẹ̀ka ìdájọ́ (All Eyes on the Judiciary)", tí wọ́n sì rì wọ́n káàkiri ìlú Àbújá lójúnà ẹsẹ̀ kí gbogbo èrò ọ̀nà lè rí i. Bákan náà, káàkiri orílẹ̀-èdè, láàárín ọjà àti lágbègbè ni ó ti di oge fún àwọn ọ̀dọ́ àti obìnrin pẹ̀lú wíwọ aṣọ àti báàgì tí wọ́n kọ àkọlé yìí sí lára. Ìgbésẹ̀ yìí ti fa àríyànjiyàn láàárín àjọ onípolówó ọjà láàárín ìlú. Ṣùgbọ́n àjọ alámòójútó ìpolówó ọjà Advertising Regulatory Council of Nigeria (ARCON) rí i wípé ìpolongo yìí kò bójúmu, ìdí nìyí tí wọ́n fi pàṣẹ kí wọ́n yọ gbogbo rẹ̀ dànù. Bákan náà, àjọ yìí jáwé gbélé ẹ̀ fún àwọn lọ́gàálọ́gàá òṣìṣẹ́ wọn látàrí wípé wọ́n fi ààyè gba irúfẹ́ ìpolongo báyìí. Alámòójútó àgbà fún àjọ ARCON, Ọlálékan Fadọ́lápọ̀ sọ wípé ìgbésẹ̀ yìí túmọ̀ sí ìtàbùkù sí ẹ̀ka ìdájọ́ tribunal tó ń gbẹ́jọ́ lórí àbájáde èsì ìdìbò ààrẹ, pàápàá jùlọ àwọn adájọ́ tribunal tí wọ́n ń retí kí wọ́n ṣe ìdájọ́ láì sí ẹ̀rù tàbí ìfòyà lórí ẹjọ́ tó ń lọ lọ́wọ́. Ìgbésẹ̀ yìí ti wá fa oríṣiríṣi àhesọ àti ìkùnsínú lórí òmìnira ọ̀rọ̀ (freedom of speech). Àwọn agbẹjọ́rò, adájọ́ àtijọ́ àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan kọ̀rọ̀ ojú sí ìgbésẹ̀ ARCON yìí nígbà tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀, ṣùgbọ́n àwọn kan ṣègbè lẹ́yìn ìjọba bí wọ́n ti ń sọ wípé irúfẹ́ ìpolongo bẹ́ẹ̀ ìbá má ti wáyé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ìpínlẹ̀ Kánò kún fọ́fọ́ lánàá pẹ̀lú àwọn àlejò pàtàkì bíi Igbákejì Ààrẹ Kashim Shettima, olùdíje du ipò ààrẹ lábẹ́ òṣèlú Labour Party Peter Obi, Ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio àti agbẹnusọ ilé ìgbìmọ̀ Tajudeen Abbas. Gbogbo wọn ni wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ìgbéyàwó ọmọkùnrin igbákejì ààrẹ ilé ìgbìmọ̀ Barau Jibrin Abdullahi. Ìgbéyàwó yìí wáyé ní Mọ́ṣáláṣí Ńlá ti Isyaku Rabiu Jumat. Chief Imam Mọ́ṣáláṣí, Sheikh Abdullahi Mahmud Salga ni ó so Abdullahi àti Bilikisu pọ̀ lẹ́yìn tí wọ́n san owó orí tí iye rẹ̀ tó ẹgbẹ̀rún lọ́nà 500 náírà ₦500,000. Lára àwọn àlejò níbi ìgbéyàwó yìí ni a ti rí àwọn gómìnà, aṣòfin, olóṣèlú àti àwọn afẹ́nifẹ́re. Bẹ́ẹ̀ ni ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio ṣe àpèjúwe wíwá Peter Obi gẹ́gẹ́ bí àmì fún ìṣọ̀kan orílẹ̀-èdè. Ó ní wíwá síbi ìpéjọpọ̀ yìí pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ ṣe àpèjúwe Barau gẹ́gẹ́ bí ẹni tí ó nífẹ̀ẹ́ àlàáfíà láwùjọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Pẹ̀lú bí Ààrẹ Tinubu ṣe yọ̀ǹda bílíọ̀nù 5 náírà fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan fún ìpèsè ohun amáyédẹrùn bíi oúnjẹ àti ajílẹ̀ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ láti mú ìrọ̀rùn bá ìṣòro tí àyọkúrò ìrànwọ́ epo dá sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ ni kò tíì mọ ibi àábá-yàrá já sí lórí owó yìí fún àwọn ará ìlú wọn. Bẹ́ẹ̀ ni àwọn ìpínlẹ̀ kan ti gbé ìgbésẹ̀.
Bí àwọn ará ìlú ṣe ń yin ìjọba lórí ìgbésẹ̀ yìí ni àwọn kan ń bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ náà, tí àwọn kan sì ń pè fún àlékún. Fún àpẹẹrẹ, àwọn ará ìpínlẹ̀ Rivers sọ fún akọ̀ròyìn wípé ìgbédìde ọkọ̀ akérò bọ̀gìnì (luxury buses) 17 ní ọjọ́ 11 oṣù keje láti ọ̀dọ̀ Gómìnà Siminalayi Fubara fún ìrìnnà ọ̀fẹ́ láàárín ìpínlẹ̀ bẹ̀rẹ̀ láti aago 9 òwúrọ̀, gba ìsinmi láago 12 ọ̀sán kí wọ́n tó ṣíwọ́ iṣẹ́ láago 4 ìrọ̀lẹ́. Wọ́n ní ọ̀kọ̀ọ̀kan àwọn ọkọ̀ yìí ti dẹnu kọlẹ̀ lẹ́yìn oṣù kan tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. Òṣìṣẹ́ ìjọba kan tí ó pe orúkọ ara rẹ̀ ní Tochi sọ wípé ọkọ̀ yìí ní ipa pàtàkì fún ará ìlú. Ọkọ̀ yìí kò ní ipa pàtàkì fún ará ìlú nítorí òun fẹ́ wọ ọkọ̀ ní aago 12 ọ̀sán ọjọ́ kan, awakọ̀ọ́ ní kí òun ṣe sùúrù di aago 2:30 ọ̀sán lẹ́yìn ìsinmi kí òun tó bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Tochi ní òun kò rí ipa yìí lára òṣìṣẹ́, ohun tí òṣìṣẹ́ nílò ni àlékún owó oṣù, ìgbanisíṣẹ́, ìgbélárugẹ iṣẹ́ ọ̀gbìn àti ìpèsè oúnjẹ, bákan náà kí wọ́n pèsè ìdánilẹ́kọ̀ọ́ iṣẹ́ fún ará ìlú. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Agbẹnusọ fún Àjọ Alámòójútó Egbòogi Olóró (NDLEA), Fẹ́mi Babáfẹ́mi ti sọ wípé àjọ yìí mọ̀ọ́mọ̀ yan ìlúmọ̀ọ́ká olórin Azeez Fáṣọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Naira Marley fún ìtanijí lórí àṣìlò egbòogi olóró. Bí a kò bá gbàgbé wípé awuyewuye wáyé lẹ́yìn àfihàn fídíò níbi tí Naira Marley ti ń gba àwọn ọ̀dọ́ ní ìyànjú láti dẹ́kun mímu egbòogi olóró. Wọ́n ṣe eléyìí pàápàá jùlọ lórí bí wọ́n ṣe mọ olórin yìí pẹ̀lú ṣíṣe ìgbélárugẹ egbòogi olóró láti ẹ̀yìn wá. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní Babafẹ́mi ti sọ wípé èyí jẹ́ lára ojúṣe wọn láti ta ará ìlú lólobó ewu tí ó wà nínú mímu egbòogi olóró. Ó ní kí á má gbàgbé wípé olórin yìí ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ alátẹ̀lé (followers) tí wọ́n fi ń ṣe àwòkọ́ṣe, èròńgbà wọn ni kí olórin ọ̀dọ́ yìí jáde láti wá ṣe ìkìlọ̀ lórí ewu egbòogi olóró kí wọ́n sì gbé ìgbé ayé tuntun. Babafẹ́mi fi kún un wípé lílo Naira Marley fún ìtanijí kò túmọ̀ sí wípé àwọn kò lè fi ọwọ́ọ ṣìkún òfin mú un bí àwọn bá ká a pẹ̀lú egbòogi olóró. Ó ní àwọn fi ọwọ́ọ ṣìkún òfin mú méjì nínú àwọn elérée rẹ̀ ní ọdún tí ó kọjá, Zinoleesky àti Mohbad. Èyí já sí wípé ẹnìkankan ò kọjá òfin. Agbẹnusọ wá gba ará ìlú ní ìmọ̀ràn láti wo ọ̀rọ̀ ẹnu Naira Marley kí wọ́n máa wo Naira Marley fúnra rẹ̀ (Focus on the message, not the messenger). Oríṣiríṣi ẹnu àtẹ́ ni àwọn èrò orí ẹ̀rọ ayélujára bù lé àjọ NDLEA fún ìgbésẹ̀ yìí. Ọ̀kan nínúu rẹ̀ ni ti òṣèré ilẹ̀ Nàìjíríà Tonto Dikeh. Ó ní èyí jẹ́ ohun ìdójútì láti ọ̀dọ̀ àjọ NDLEA, òun kò lè bá wọn kópa nínú àbùkù, èyí jẹ́ àbùkù tí ó ní agbára jùlọ láti ọ̀dọ̀ ìjọba àti àjọ NDLEA. Òun ń retí kí àjọ NDLEA fèsì sí ọ̀rọ̀ yìí tàbí kí wọ́n fi ọwọ́ọ ṣìkún òfin mú òun lórí ọ̀rọ̀ yìí. Bákan náà lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà àná fún ìpínlẹ̀ Delta, Ifeanyi Okowa, Ossai Success ti lérí láti gbé àjọ NDLEA lọ ilé ẹjọ́ bí òun bá tún kófìrí Naira Marley tàbí ọmọ lẹ́yìn rẹ̀ kankan níbi tí wọ́n ti ń fa igbó lẹ́yìn àbẹ̀wòo rẹ̀ sí ọ́fíìsì àjọ NDLEA. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ni Joshua Ominuta ti kọ ọ́ wípé ìyẹn ni pé àjọ NDLEA kò lè wá èèyàn gidi lò fún irúfẹ́ ìtanijí báyìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ọ̀kan lára àwọn ìlúmọ̀ọ́ká aláfẹ́ ìpínlẹ̀ Èkó, Farida Abdulkabir tí gbogbo ènìyàn mọ̀ sí Farida Ṣóbọ̀wálé ti tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ rẹ̀ lórí ìgbìyànjú àti bẹ́ sókun lórí afárá kẹta ìpínlẹ̀ Èkó. Nínú fídíò tó gbòde kan lórí ẹ̀rọ ayélujára ní ìrọ̀lẹ́ Ọjọ́bọ̀ ni ó ṣe àfihàn aláṣẹ ilé-iṣẹ́ Frida Body Care and Spa ní Sùúrùlérè, ìpínlẹ̀ Èkó níbi tí wọ́n ti ń rọ̀ ọ́ kí ó má bẹ́ sódò lẹ́gbẹ̀ẹ́ ọkọ̀ọ rẹ̀ tí ó wà kalẹ̀. Ìròyìn jábọ̀ wípé lẹ́yìn èyí ni ẹnìkan wà á kúrò níbi ìṣẹ̀lẹ̀ yìí lọ sí ibi tí ẹnìkankan kò mọ̀.
Ṣùgbọ́n nínú àkàálẹ̀ ohùn ni a ti gbọ́ bí ó ṣe da ẹ̀bi ìgbésẹ̀ yìí lu ìgbéyàwó rẹ̀ pẹ̀lú aláfẹ́ Démọ́lá Òkúnlàjà tí ó forí ṣánpọ́n. Ó ní ẹbí àti ọ̀rẹ́ kìlọ̀ fún òun láti má ṣe ti ẹsẹ̀ bọ ìgbéyàwó yìí nítorí owó ọwọ́ọ rẹ̀ ni ọkùnrin yìí ń lépa, ṣùgbọ́n òun kò gbọ́. Ó ní ìfẹ́ ni ó sún òun sí i nítorí ó ṣèlérí láti dúró ti òun kí àwọn sì jọ bímọ papọ̀. Ó ní kí àwọn ọmọ dáríjì òun nítorí pé ìbànújẹ́ ńlá ni ìbá jẹ́ fún òun lájùlé ọ̀run bí òun bá da àwọn ọmọ wọ̀nyí sílẹ̀. Ó ní òun ti dáríjì ọkọ òun àkọ́kọ́ kí Ọlọ́run pèsè ìyàwó mìíràn fún un. Farida ni ó ṣe ìgbéyàwó alárinrin pẹ̀lú Òkúnlàjà ní bíi oṣù 2 sẹ́yìn, ṣùgbọ́n oríṣiríṣi èébú ni wọ́n ń bú ara wọn lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ láti ìgbà náà wá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.